Bàbá wa, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ kú ètò.
Ètò yín, ètò wa, Àgbà Ọ̀jẹ̀ la wà yìí, níbi tá a ti máa gbé àwọn ìlú mọ̀ká, àwọn àgbààgbà nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò. Anágbára anágbòro àwádìí yín, Ọlọ́run ní ká fi àsìkò yìí ká fi wá yín rí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ kú ètò.
Ẹ bàbá wa, ẹ dákọ̀ yín fáwọn tó wò wá nílé.
Orúkọ tí èmi ni Akọgun Àkànfẹ́ Abíọ́dún Akeem ọmọ Ọládèbó.
Ẹ káàbà bí ni ẹ̀mí akọgun, ṣé oyè ìṣègùn ní àbí oyè àbí bí ìnagijẹ?
Kì í ṣe ìnagijẹ o. Akọgun, ẹ rí wípé nígbà ìwáṣẹ̀ tí wọ́n bá ní akọni lójú ogun, èèyàn takuntakun ni. Ṣùgbọ́n torí pé iṣẹ́ tí à ń ṣe làwọn kan fi wò wá sùnsùnsùn, àwọn akoto ọgbọ́n náà fi wò wá sùnsùnsùn pé á ẹni akọni ní lójú ogun, torí pé iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ tá à ń ṣe, tá à ń gbà àwọn ọmọ aráyé là lórí àìsàn kan àbí kejì náà fi joyè akọgun àṣà, wọ́n fi dá wa lọ́lá.
Ẹ ṣeun. Ẹ àwọn kíní tẹ́ wá kójọ wọ̀nyí, orúkọ wo gan ló kọ iléeṣẹ́ yín? Torí mò ń wo ó láàkì, mò ń wo aporo, èwo ló kọ iléeṣẹ́ yín gangan?
Ẹ ṣeun. Ṣé ẹ rí orúkọ iléeṣẹ́ wa gangan ni ó láàkì. Níbo sì lórúkọ yẹn ti jáde ní pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe láyé, ká fi tolódùmarè tí jẹ́ Ọlọ́run ṣáájú. Ìgbà tá a ṣèwádìí, tá a lọ sí wá, tá a lọ sókè lórí orúkọ yẹn, wọ́n wá wò wípé orúkọ tèmi gangan tí mò ń jẹ́ àtorúkọ àwọn baba ńlá mi, ìyẹn Akeem Ọládèbò, ibẹ̀ ni a ti yọ Olac, Ọládèbò Akeem.
Ọládèbó Akeem ní Olac.
Bẹ́ẹ̀ ni.
Kódà ẹ ti wá ṣe nǹkan tí níṣe tì ìgbàlódé, ẹ ti ṣe bí ìgbà tẹ́ ń pákéjì ju tàwọn baba ńlá bá wa lọ. Àwọn nǹkan tẹ́ ń jó pọ̀ náà ní gbogbo tẹ́ fi ṣe àwọn ọṣẹ yìí àbí báwo?
Àwa ìjó nǹkan. Àìjó nǹkan o. Ṣé ẹ rí gbogbo tẹ́ ń wí?
Ẹ ìgbó gbẹdá kaná.
Irọ́, àwa ìṣe. Àìsí ìṣe tutù, àìmájẹ, àìṣe gbá. Lágbájá ní iṣẹ́ kò sí yun. Tàwa ni wípé tá a bá ti béèrè, á béèrè, á fọ̀rọ̀ wọ lẹ́nu wò lórí àìlera rẹ̀. Tó o bá ti sọ fún wa, èsì tá a bá ti ń fún ọ gan ni wọ́n gan ti mọ̀ pé á àwọn ẹni àfi bí ìgbà pé wọ́n wà bẹ́ẹ̀ nígbà tí nǹkan báyìí ṣe mí. Àwọn èso, egbò, ewé tí ń bẹ láyìíká yín tó jẹ́ pé ẹ̀ ń rí kiri, tẹ́ ẹ̀ ń rí tẹ́ ẹ̀ mọ iyì ẹ̀, òun là wá ń lọ kọ́. A bá ti sa, á kó pọ̀ mọ́ra wọn, á sì jọ, á lọ, á ṣe é lọ́jọ́. Òun là wá fi ń ṣèwòsàn.
Àdúpẹ́, èyí tó ń jọni lójú o. Àwọn bíi mò ń wo ẹ̀rọ, ẹ̀rọ wà ń bẹ̀, àpòrò wà ń bẹ̀. Èwo lẹ́yìn gángan mọ̀ wípé ó jẹ́ mi lọ́wọ́ jù?
Bẹ́ẹ̀ ṣe ń wò wáyé, oríṣi egbòogi tí a ti pèsè sílẹ̀ kì í ṣe ní 500,000 mọ́.
500,000.
Bẹ́ẹ̀ ni.
Ó tún jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, torí wípé àwa ìfo oògùn kan, àìfi wò gbà ògùn wa igbá àwa ìṣèyàn.
Ó bá ní àwọn ìgbà àwọn ní múrí méjì.
Àìgbọ̀fá là ń wòkè, wọ́n ní fàkùn sí para. Tàwa ni wípé n tí ń dàn láàmú nínú ẹ̀yà rẹ̀, tá a bá ti gbọ́, a ti mú oògùn tó yẹ tá a ti ṣe lọ́jọ́. Torí pé kán wá gbéyàn wá lódìlódì tàbí kẹ́nìkan ó pè wá pé nǹkan báyìí ń ṣe òun, ká ṣẹ̀ṣẹ̀ máa wá dààmú kiri, àwa ìṣèyàn. Gbogbo tẹ̀ ń wí, báàmù wa ni. Báàmù wa ni.
Iṣẹ́ kí ló ń ṣe?
Ṣé ẹ rí báàmù tẹ́ ń wé, gbogbo oríkèéríkèé ara ń ròyàn ni o. Bọ́yá èèyàn ní kàtá ni ó ní kọ́ ni ọ̀nà fún dùnyàn ni àyà ń tàyàn ni iṣẹ́ tí ń ṣe nù. Tẹ́ ẹ bá ti lò báyìí, ọkàn tí ẹ̀tún láwọn nǹkan kankan tá a máa ń fi lérí ẹ̀. Á bù lérí rẹ̀.
Tẹ́ ẹ̀ ní sọ fún wa báyìí lórí ètò. Ẹ bí iṣẹ́ wo yóò fẹ́ wọ̀ o.
Ṣé ẹ rí n tẹ́ ń wé, ọdún kan lọ́hùn ni mo tọ́jú ẹnìkan, torí pé kò sí táwa ìwé egbò àdáàjì náà ni ìgbà kan. Ẹnìkan ló ní àìlera kan tí mo tọ́jú. Ìgbà mo wá tọ́jú ẹ̀ tó san gbogbo owó mi fún mi lọ́wọ́ ní à ẹ̀ ṣe máa ṣe kinní ìjáde. Mo ní à ìlú la fẹ́ rí ibi pé ká máa ṣe tọ́rọ́ kọ́bọ̀. Ìgbà tó tún wá yá tó tún wá pè mí pé ẹnìkan tún fẹ́ nǹkan báyìí, mo wá wò pé bọ́ yóò tásìkò ńlá fi bẹ̀rẹ̀ rẹ̀, torí wípé tẹ́lẹ̀ tàwa ní pé ẹni tó bá ní àìlera kan yóò pè wá, tó bá ti pè wá, á sọ iye owó rẹ̀, 2,000 ní o, 100,000 ní o, á sọ iye owó ẹ̀ fún, á sì tọ́jú rẹ̀.
Yóò sì máa lọ. Ẹ ti wo kéré fún yóò lọ máa lò ó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pákéjì ẹ̀ báyìí nígbà náà.
Nígbà náà, ṣùgbọ́n gbòò ya tá a wá wò pé ó dàbí pé kinní ti ń dò ń bọ̀. Tẹ́ ẹ sì rí ẹni tó bá ní pé ojú kan náà ló ń fẹ́ wà, òun rèé o. A lè yọ owó òyìnbó kò ní ọ̀rọ̀ wa. Kí la lè fi meet up tá a fi lè ṣe déédéé pẹ̀lú wọn ní pé táwa náà bá gbé dání, ká ṣe lọ́jọ́, ká ṣe lápọ̀nlé, kó jẹ́ nǹkan tó wuyì.
Kó bá gbà mú.
Bẹ́ẹ̀ ni, ẹ wò àpòrò wa ni, àpòrò ẹ̀pà jẹ̀bú.
Iṣẹ́ kí lè ṣe?
Èlé kò sí inú rúnrún ọ̀ tó lè jù láyé tẹ́ ẹ bá ti fa poró sí tí ọ̀lọ́ka nǹkan míì ti yí wọnú ẹ.
Àjẹ́ pé kó mọ bẹ́ẹ̀ gbó lọ.
Bẹ́ẹ̀ ni. Kódà kò ṣe kọ́ ẹ fi inú omi, kó ṣe pé menstruation obìnrin ni, tẹ́ ẹ bá ti fi inú omi tọ́ lọ́wọ́rọ́ tẹ́ ẹ ti mú, ó ti tán.
Ní àpòrò náà.
Bẹ́ẹ̀ ni, àpòrò àwọn baba ńlá wa ni.
Kábíyèsí Ọlọ́run.
Ó ní ọṣẹ kòkòrò ni, ẹ ṣẹ̀ṣẹ̀ já ni, after saving ni o.
Ẹ ti sílẹ̀ ẹ̀pọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, àti sí ilé ẹ̀pà ààbò náà ni gbogbo ẹ̀ ewé.
Gbogbo àwọn irinṣẹ́ ìlú ti pé lọ́dọ̀ yín tẹ́ fi sílẹ̀ sí gbogbo.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, so bí gbogbo ẹ ṣe rí nù, ọṣẹ ilé ọṣẹ kòkòrò ni. Bẹ́ẹ̀ bá ti mú un báyìí, tẹ́ ẹ bá ti fi sí tí ó bá ti jẹ mọ́ kòkòrò ara tàbí ń bá àwọ̀ ara ìdúwọ̀yà àjà ni, iṣẹ́ tó ń ṣe nù. Bẹ́ẹ̀ ni, eléyà kòkòrò ni. Àwọn ẹlòmíì ẹ̀rẹ̀ lómi yóò ti yọ bí eyín márùn lẹ́nu rẹ̀.
Nínú mélòó?
Yóò máa wá lọ ẹja jẹ, bó bá lọ sóde, ohun tó yẹ ọjẹ kò ní lè jẹ.
Yóò bá jóbi, ó bá lọ.
Ẹ̀hẹ̀, ògùn akòkòrò ni. A ní jomijomi ọwọ́, àwọn tó jẹ́ pé àwọn ọwọ́ wọn kò ti bàjẹ́, tó jẹ́ pé kòkòrò kan ń bá wọn jà tẹsẹ̀, iṣẹ́ tó ń ṣe nù. Bẹ́ẹ̀ la ní àgúnmọ̀jẹ̀dí lélẹ̀.
Ìdí èyí.
Bẹ́ẹ̀ ni, jẹ̀dí ni. So ilé àgúnmọ̀bà ni. Àwọn tí ó jẹ́ pé àìlera wọn, wọn ì lè jẹun, wọn ì lè ṣe, ara wọn máa ṣe tìkọ̀tìkọ̀, àgúnmọ̀bà aláta, àgúnmọ̀bà aláta.
Àgọ́ bàyà tó ń dán ara síbà yìí lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, àgúnmọ́ní kò sí kankan ń bẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Eléyìí ti táífọ́ọ̀dù ni. Àwọn tó bá ní àrùn jẹ̀fun-jẹ̀dọ̀.
Jẹkújẹdọ ní sínú ọ̀rá yìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí ń ṣiṣẹ́. Eléyìí àgúnmọ̀bà ordinary là ń pè àgúnmọ̀bà lásán.
Ẹ dákun, kí yàtọ̀ láàrin àgúnmọ̀bà aláta àgúnmọ̀bà yìí?
Àgúnmu ibà míì ń bẹ tó jẹ́ pé yóò kíyàn, tí ó kíyàn mọ́lẹ̀ téèyàn ò ní lè ṣe nǹkan kan, òun lè wúlò fún. Ṣùgbọ́n àwọn kan ń bẹ tó jẹ́ pé tágúnmu bá mú, tí ibà bá mú wọn, wọn ò ní lè jẹ nǹkan kan tí n tán lè jẹ bẹ́ẹ̀ gbé gbogbo nǹkan lẹ̀ báyìí yóò máa sú wọn ni, ẹnu wọn máa korò láti inú wá. Àwọn ni àgúnmu ibà aláta wúlò fún.
Tí ó pẹ̀lú àwọn ọ̀rọ̀ oúnjẹ.
Bẹ́ẹ̀ ni, àwọn ló wúlò fún.
Káì. Ìwádìí ìjìnlẹ̀ yìí ó lékè kà. Àwọn tó wò kan lọ àwọn ike wọ̀nyí bíi ẹ̀ tí ìrọ̀ kankan sí òwe ike àwọn egbògi ló àmì.
Fẹ́ẹ́rẹ́lẹ́ tẹ̀ ń wé bóyá nǹkan kan ń dàyàn láàmú nú ara ni o, èèyàn ò lè sùn, kò lè wo ni, ara ríro sáà ń ro ni o, gbogbo ara ń ro ni o.
Kòkòrò méje.
Lẹ́yìn pé tán bá ti rọ ọtí ẹlẹ́rìndòdò tó yẹ ká sọ fún wọn ká má máa polówó ọtí ọ̀hún, tán bá ti rọ́ sí i, tán bá ti mú sùn lálẹ́, wọn á máa sùn, ara wọn ó sì yá, gbogbo tọ́jà ìlera nú ara wọn wọ́n tọ̀ dànù.
Èyí tí ń wò bíi àdùn bíi gàrí nínú ike iwájú mi.
Sílẹ̀ ẹ̀yà rẹ̀ ni. Àwọn tí kùn wọn máa tóbi, olóyìnbó ń pè ní flat tummy, egbògi tá a fi ń wò wọ́n sàn ni.
Ológun ti Yorùbá náà. Kábíyèsí Ọlọ́run. Ẹgbẹ́ mi kan bọ̀ náà kan báyìí ẹ̀rọ kò di nǹkan kùn ní.
Kò sí tí ò lóògùn.
Ìjọ àfún ládìrẹ́sì yìí.
Oògùn rẹ̀ ní flat tummy, ọkùnrin ń lò, obìnrin ń lò.
Kò sì ní ètò pé ní side effect kankan.
Egbògi ní side effect. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ pé egbògi ní side effect, ẹ mú egbògi kan, bóyá ẹ ti jẹ́ wò, ẹ ti fẹnu kàn, ẹ ti rí pé bó ṣe korò ní bó ṣe, ẹ wá fi pamọ́, tó bá tọ́dún 5 kẹ́ ẹ lọ mú, kẹ́ ẹ tún jẹ́ wò. Ẹ rí i pé bí ó ṣe wà nìyẹn. Ọ̀rọ̀ tí wà ò ní rọ́nù, ọ̀sẹ̀sẹ̀ nídìí ká máa pọ́nrọ́ lépìnrìn.
Ẹ sọ ẹ̀rọ bá yẹn sọ̀rọ̀ yín fáwọn aráàlú ìwọ́n lè fẹ́ pè é ní o, bá Nàìjíríà, ilẹ̀ Yorùbá àbí lókè òkun.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08060272260.